Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ ọ̀gọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn londo. Àwọn afurasí ọ̀daràn tó tó bíi 250 250 lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti tẹ̀ káàkiri ìpínlẹ̀ Ondo láàrin ọ̀sẹ̀ 2 sí àsìkò tá a wà yìí. Alákòóso wọn ní ìpínlẹ̀ náà, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ló fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣe àfihàn díẹ̀ nínú àwọn afurasí ọ̀hún ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kọkànlá ọdún yìí. Adélẹ́yẹ ni àwọn ti parí ìwádìí lórí ọ̀kan òjọ̀kan ẹ̀sùn tí wọ́n fi kan 65 nínú àwọn afurasí náà, àti pé ìdí rèé tí àwọn fi ń ṣe àfihàn wọn fáwọn oníròyìn lọ́jọ́ náà. Ó ní ìgbésẹ̀ tó kàn ní láti kó wọn lọ sí kóòtù, nítorí níbẹ̀ nìkan ni wọ́n ti lè sọ bóyá àwọn èèyàn ọ̀hún lẹ́tọ̀ọ́ láti padà sáàrin ìlú tàbí kí wọ́n darí wọn sí ọgbà ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ṣàfihàn ọ̀hún ló ní àwọn mú lórí ẹ̀sùn ìjínigbé, bíba nǹkan ìní ìjọba jẹ́, ilé onílé fífọ́, dídúnkookò mọ́ ẹ̀mí ẹni, ṣíṣe àmúlò nǹkan ìjà olóró lọ́nà àìtọ́, olè jíjà àti àwọn ẹ̀sùn míì. Adélẹ́yẹ tó tún jẹ́ olùdámọ̀ràn fún gómìnà lórí ètò ààbò ní ó jẹ́ àṣà àwọn Àmọ̀tẹ́kùn láti máa ṣọ́ gbogbo àwọn ibi tó bá ṣe kókó jùlọ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ondo nígbàkúgbà tí òpin ọdún bá ti ń dé, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ọ̀daràn tó sábà máa ń wáyé lásìkò náà. Ó ní akitiyan yìí ló so èso rere tí àwọn fi rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀daràn wọ̀nyí kó láàrin ọjọ́ 7 péré. Púpọ̀ nínú àwọn ọ̀dọ́ tí wọ́n ń hùwà ọ̀daràn láwùjọ ló ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ nítorí àìríkanṣèkan wọn. Ó ní ohun táwọn aráàlú lè jẹ́rìí sí báyìí ni wípé àwọn ìwà ọ̀daràn bíi ìjínigbé, fífi ọmọ ọlọ́mọ ṣòwò àti fífi ọmọ ọlọ́mọ ṣòwò ẹrú, ìgbésúnmọ́mi, ìjà ẹ̀sìn, ìjà oyè pẹ̀lú wàhálà tó sábà máa ń wáyé láàrin àwọn àgbẹ̀ àti darandaran ti dínkù jọjọ nípínlẹ̀ Ondo. Ó wáá rọ ìjọba àpapọ̀ láti ṣètò bí palliative yóò ṣe kárí àwọn tó kù díẹ̀ káàtó fún, kí wọ́n sì tún gbìyànjú láti ṣèṣe wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn ibi tó bàjẹ́ lójú ọ̀nà márosẹ̀ Ìfọ́n níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ kí ìwà ọ̀daràn lè dínkù sí ní gbogbo agbègbè àwọn. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.